Ẹ ṣe jẹ́ àṣẹ sùúrù. Ẹ wọ àwọn ọmọ yìí, ẹ àjọ wo, àjọ jọjẹ, àjọ wo éèjì àwọn ọmọ yìí ó tó bò. Ẹ wò wọ́n nà ó. Alálu àbí kí ni wọ́n ń sá kiri? Sálálu ni.
Bólà.
Bólà wọn, bólà bólà ni o. Sẹ́wọ̀n pé yóò máa pìtì wọn pé kí ni wọ́n fẹ́ mú wọn kàn. Àwọn eléyìí ń gbà wọ́n ṣàtìta tán, wọ́n rárí wọlé ònlé, ilé ònlé wọn ti mú wọn.
Wọ́n máa sóúnjẹ lórí lórí stóòfù.
Ẹ wo Wọ́n ń gbé oúnjẹ lórí stóòfù. Bólà.
Nínú lè débẹ̀, wọ́n dẹ̀ palẹ̀ mọ́ ráìsì àtẹni.
Ó ga o. Ó ní ẹ wò wọ́n nílògbò.
Ẹ káàsán gbogbo ilé o, ẹ káàsán o. Ẹ káàsán gbogbo ilé o. Sọ nínú community wa ń bí.
Ẹ lọ sórí Facebook o, Lágelú FM 967, Lágelú FM. Ẹ lọ sórí Facebook, ẹ join tó. Mo fẹ́ kẹ́ ẹ rí, mo fẹ́ ká wo éèjì àwọn ọmọ ètò bò yóò tó mélòó ẹ kọ́lọ́hún ṣàánú wa.
Ọ̀tà Ìfẹ́lódùn, Ìfẹ́lódùn close. Sọ láti rí àwọn àbòkí méjì kan tó ti wá wọnú ilé onílé lọ́sàn-án gan. Ó dẹ̀ ní ID card ìdánimọ̀ lọ́wọ́. ID card ìdánimọ̀ ló wà lọ́wọ́ àwọn méjèèjì yìí. Ó wá yà wá lẹ́nu nínú oṣù Ramadan yìí o. Nígbà àbòkí lè wá gbé fáànù. Ẹ bóyá mú fáànù yẹn, bó ṣe ká fáànù yìí kò. Nínú ilé onílé tó nílẹ̀, wọ́n dẹ̀ já. Wọ́n dẹ̀ gbé gáàsì wọn. Wọ́n kó gbogbo fúyẹ́ ní gànjẹ́ tìyàwó ẹ̀ wọ́n kó. So fún wọn lélẹ́yìí, ojú wọn lélẹ́yìí o. Àkóyàsí ni, àkóyàsí ni. Ó ní òun tún gbà àwẹ̀, ó gbà àwẹ̀, ó dẹ̀ tún jalè. Ó kẹ́ gbà wá àyàn ọmọ Nàìjíríà o. ID card tó mú dání yìí kò fún ọlọ́kọ̀balẹ̀ pé a lè ní ìfọkànbalẹ̀ ní orí wọn o. So àwọn lélẹ́yìí o, wọ́n wà ní fìgìláńtẹ́ tó wà ní community sọ́sẹ̀fì Ìlógbò, sọ́sẹ̀fì Ìlógbò kíni, Ìlógbò Ọ̀tà local government, wọ́n wà ń bẹ̀ o. Ẹ wojú wọn, ọmọ kéékèèké ni o. Àwọn ọmọ eléyìí ò tí wọ 15 years, ò tí wọ 16 years o. Ẹ wo gbogbo èèyàn bó ṣe dúró rẹpẹtẹ o. Ọ̀sán gan ni o. Ọlọ́run kó ṣàánú wa, ẹgbà wá o. Ẹgbà wa ọmọ Nàìjíríà wa lè sùn mọ́ o. Àwọn tá à nílé tó ní windows, ṣé ká lọ jalè? Ẹ wò wọ́n o.
Kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ o, kò sí mọ́ o. Owó, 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 owó ṣáá ni, láì gbé láì fà ká máa lówó. Owó, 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 owó ṣáá.
Owó kí làwọn ọmọ eléyìí ń wá báyìí? Owó kí ni wọ́n fẹ́ fi owó ń ṣe? Tó bá jẹ́ pé ìlú tó dáa, ó yẹ kán sì wà lábẹ́ òbí, kán sì wà nílé ìwé. Wọ́n ní àbókí mọ́là ní àbí?
Bẹ́ẹ̀ni.
Táwọn yìí lọ skul ni.
Ìwé ìṣètúláàsì.
Wọ́n yìí lọ skul, ìwé ìṣètúláàsì.
Búùkì saram.
So irú iṣẹ́ tó ń ṣe ń ṣe ìyá ló fi ní alẹ́ àbí bàbá? Ṣé wọn yìí kọ́ ọmọ ń bẹ̀ ni?
Ó mọ́jọ́ tán ti já wọn lẹ̀ ni.
Ẹ dúró, ṣé wọn kì í kọ́ ọmọ ń bẹ̀ ni?
Kí ló ń jẹ́ ẹ̀kọ́ lé lọ́dọ̀ tiwọn? Wọ́n bá ti gbé gbá Ẹ̀kọ́ lé báwo?
Kò ní ìdí ẹ̀kọ́ lé. Ẹ̀ ń sa bólà á wò pé èmi gan máa ń ṣàánú gbà míì sí máa tún wọlé pé à wo kí ni mọ́tò èyí a ti ṣe kọjá wá kó mọ́ tí nǹkan máa ń fún wọn.
Àánú ẹ̀ ò ṣe mí.
Ńgbà tí wọ́n fòfin dé lọ́dọ̀ wa ni pé wọn ò gbọ́dọ̀ wá sí state ọ̀dọ̀ wọn ò gbọ́dọ̀ wá sọ́dọ̀ wa mọ́.
Wọ́n kárí
Ìgbà yẹn ni mi sábà ẹni mi náà ò tiẹ̀ gbélé. Ni mi sábà fi àwọn nǹkan tọrẹ fún wọn tí màmá ò pé léyìí tó ń bá ń lè kí ló fẹ́ tí bó ló sì fẹ́ kó tí máa ń rò máa ń pìtì wọn kéèyàn wá pìtì àwọn irú eléyìí. Ìta ni wọ́n ní mo mọ sábólà.
Inú ilé náà ti ń lọ kó.
Wọ́n ya wọnú sitting room, sitting room, wọ́n já fáànù, wọ́n ká fáànù lókè, wọ́n ká pa fáànù, wọ́n tún bọ̀ síbi trinket case àbí trinket box ìyàwó, wọ́n tún kó yẹrí etí.
Ó rí tó ṣẹlẹ̀ ládùúgbò tèmi.
Wọ́n kó tọwọ́, wọ́n kó ẹ́.
Wọ́n gbọ́n gbogbo ọkọ àtìyàwó òsìlé wọn travel. Wọ́n gbọ́n àwọn fagbó wáyà jọ tán.
Àwọn bólà.
Wọ́n yọ gbogbo fáànù gan, yọ fáànù, wọ́n yọ kọ́ìlì, wọ́n yọ fíríjì, wọ́n yọ.
Ẹ wo Torí ìjọba àsìkò, ẹ̀jẹ̀ àtẹ̀wájú àárọ̀jà tá a bá tọjà dé, èwo ni í ṣe lónìí.
Ó yá o, ayé yìí lọ, èèmọ̀ bí òun ń lọ. Ìgbà yìí lọ, a ò máa sì mọ bí tá.
Lagelu FM 96.7.
Àkó ayọ̀ ọdún 2025 o. Golden Chance Lotto tún ti dé pẹ̀lú ìfà oníbejì ti ọdún tuntun. Fún ẹ̀yin oníbàárà wa tẹ́ dúró tì wá. Bí Golden Chance Lotto ṣe ń ṣílẹ̀kùn 2025 pẹ̀lú ọ̀ṣàrà ẹ̀bùn fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń ta géèmù wa lọ́jọ́ Sunday, Blessing àti Prosper gan ni adùn ọjọ́ ìsinmi. Ta àwọn géèmù wa pẹ̀lú àwọn tuntun tá a ṣẹ̀ṣẹ̀ gbé dé. Kó scan QR code sticker wa láti jẹ ẹ̀bùn lẹ́yẹ ọ̀ṣọ́ka. Kò tán síbẹ̀ o. Tó o bá ta tó ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta, ₦50,000, o lè láǹfààní láti jẹ àwòyanu ẹ̀bùn níbi yìí kó tó wà. Géèmù wa Better Life àti àwọn àkọ́tún fún ọjọ́ ìsinmi Sunday náà wà ní sẹpẹ́. Aago 2 kù ìṣẹ́jú 15 ní Better Life ń close, tí èsì rẹ̀ ó sì máa jáde láago 2. Blessing close láago 3 kọjá ìṣẹ́jú 15, tí èsì rẹ̀ yóò sì máa jáde láago 3 àbọ̀. Tí Prosper náà sì ń close láago 5 kọjá ìṣẹ́jú 15, tí èsì rẹ̀ yóò sì máa jáde láago 5 àbọ̀. Ẹ lè ta Golden Chance Lotto láwọn ilé ìtajà wa káàkiri tàbí kẹ́ ẹ kàn sí www.goldenchancelotto.com. Tó o bá ní data tàbó ń lo fóònù kékeré, ìwọ kàn tẹ *7005# lórí ìlà MTN. Ó rọrùn láti ta géèmù wa, kó o jẹ kó o sì gbowó rẹ̀ láìsí lọ kábọ̀. Àdéhùn àti àsọtẹ́lẹ̀ ń bẹ o. Golden Chance Lotto.
Makọ́lé máa ra lẹ̀, máa lówó sẹ́ẹ̀ máa ní mọ́tò.
Oníṣu ló níyàn, alápàtà ló lọ́bẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tó ń báni ra property ta property, Bright Universe Innovations Limited ló pe nìyẹn ń ronú ẹ̀ lásìkò tá a wà yìí. You don't need to deal with unnecessary headaches and long waits when it comes to buying and selling properties. Just contact Bright Universe Innovations Limited and get value for money with peace of mind. Bóyá ẹ̀yin fẹ́ rà tàbí ẹ fẹ́ ta dúkìá bíi ilé, mọ́tò lóríṣiríṣi, ilẹ̀, ilé epo, hòtẹ́ẹ̀l, ilé iṣẹ́, àbí ẹ nílò building materials bíi sand, gravel, blocks tá a wà bá yín yọ sórí ilẹ̀ yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa ní nọ́mbà 88 lẹ́gbẹ̀ẹ́ Union Bank, Ilé Pupa bus stop, Ìwó Road, Ìbàdàn. Ẹ sì tún lè pè wá sórí 08083239337, lẹ́ẹ̀kan sí 08083239337. Did you know that globally, real properties bring the lowest risk, highest return and the greatest value? Bright Universe Innovations, à ń mú títà àti ríra property yóò dìrọ̀rùn.
JLK Empire tí wọ́n ń ta ojúlówó phone and accessories bíi iPhone, Samsung, Tecno, Infinix, Itel, Vivo, Oppo, Nokia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń kí gbogbo mùsùlùmí pé agbóǹgbẹ àwẹ̀ Ramadan. Ẹ ti ń jẹ àǹfààní iléeṣẹ́ JLK Empire bíi buy now pay later, ìlànà san díẹ̀díẹ̀ pẹ̀lú ìdálọ́nà 30. JLK Empire tún gbé dé o. Ramadan promo lápẹ́lẹ́ yìí, alihamdulilayi. Bí ẹ bá ti ń ra phones, laptop, game and accessories lóríṣiríṣi, lẹ́ẹ̀tún máa gba àwọn ẹ̀bùn ràbàǹdẹ̀ ohun tẹ́nu ń jẹ, food items. Gbogbo eléyìí náà lẹ́ẹ̀ máa jẹ ìgbádùn ẹ̀ nínú àwẹ̀ Ramadan tá a wà yìí. JLK Empire Phones and Gadgets wà ní first floor, Ajakini Lama Plaza, lẹ́gbẹ̀ẹ́ First Bank, Challenge, Ìbàdàn. Instagram JLK Empire Phones and Gadgets, telephone 08057197594. JLK Empire Phones and Gadgets, ìlàlẹ̀ àmàm insha Allah.
Bọ́rọ̀ yìí ẹ̀dá bá pọ̀ lórí àdáwọlé láì gbégbèsè. Ojú kan náà nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ máa ń wà bí omi adágún. Ọ̀pọ̀ ní ńlá làpọ̀ ń bára wọn l'Amẹ́ríkà. Ọ̀pọ̀ ní sìn sìrànràn wípé òun ṣègbéyàwó ní Canada. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí ọ ni. Gbé ìgbésẹ̀ lónìí kó kàn sí Skylink Global tó wà ní nọ́mbà 6 Rational Building, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way, Òkè Bọ́là Ńbàdàn. Ó kàwé ńlẹ̀ yìí, owó admission fọ́pọ̀ ọdún. Kò sọ́nà àbáyọ. Ó wáṣẹ́ títí bàtà rẹ̀ gẹ̀ríkò. Ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà láti ṣiṣẹ́ Amẹ́ríkà àti láti kàwé bákan náà. Bàbọ́kọ àtìyàwó lówù kí wọ́n kọ̀ wọ́n rìnrìn àjò lọ sí USA fún double opportunity. Ṣiṣẹ́ ń bẹ̀ kó tún láǹfààní àti kàwé ń bẹ̀. Má fòyà. Wọ́n sá ti rí dájú pé ìwé ẹ̀rí tó fi jáde nílẹ̀ Nàìjíríà ó pé pérépéré láti fàmì hàn bí ẹni tó kájú ẹ̀. The American study is a 50% to 100% scholarship opportunity for Nigerians who are willing to study and work in the USA with the family. Kàn sí wọn ní number 6 Rational Building, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way, Òkè Bọ́lá, Ìbàdàn. Débẹ̀ gba fọ́ọ̀mù. Kọ́ ọmọ àlàyé bí fisa ó ṣe yanjú tó sì gba scholarship kó tó lè sanwó. Ní Sky Global, pè sórí 07047001118 tàbí 07047001119. Skylink Global, àṣẹ tí ò sí lọ́rọ̀ wọn pínpín.
Ẹ̀hẹ́n, ilé ìtajà Solar Telecom tó ta fóònù àti electronics mọ̀ tó ti gbé tuntun wọ̀lú fẹ́yìn oníbàárà wa tó mọ quality. Wọ́n ní a máa já yín sí pé àwọn ọjà tuntun tuntun wọ̀lú látòkè òkun. Sáwọn fóònù tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́yìn fẹ́ ni àbí àwọn electronics bíi plasma TV lóríṣiríṣi, washing machine, deep freezer, refrigerator, àwọn home theatre lóríṣiríṣi bẹ́ẹ̀ ṣe fẹ́ sí.
Pàápàá jùlọ àwọn tó ń ta solar panel, inverter, battery àtàwọn ojúlówó ohun èlò solar lóríṣiríṣi.
Gbogbo ẹ̀ ló tún ti kalẹ̀ lákọ̀tún sílé ìtajà solar showrooms. Ìwọ náà wọlé kó ṣàkóra kó gbé tiẹ̀ lọlé. Bá a ṣe ń pàrọ̀ wardrobe náà ló yẹ ká tún máa pàrọ̀ àwọn ohun èlò ilé wa. Torí kò sí tó Dàbí ká lóhun tuntun ìgbàlódé tó bá gbà mú. Ẹ̀yin náà kàn sí Solar Showroom lónìí. Wọ́n wà ní Viking Stone Bank, Ìyàgànkú, Dùgbẹ̀ Road. Fún ìbádòwòpọ̀ àtẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ máa pè wọ́n sórí 08169008901 tàbí 08102433492. Ní Solar Showroom, ọ̀tún yanranyanran ló bá dé. Wọlé kó sanwó ẹ̀ kó gbé nǹkan ẹ̀, ìrọ̀rùn ni.
Hello everyone, I would like to share the secret to my beauty. Toke Shea Butter is actually the secret. Toke Shea Butter is rich in natural ingredients and deeply nourish your skin and make it glow. Safe and suitable for babies and adults. Toke Shea Butter is available in carrots, papaya, coconut, and scented. Available in budget-friendly prices like 80 gram, 175 gram, and 275 gram. Follow us on all social media platforms at Toke Cosmetics to benefit on any of our ongoing promotions.
Yes o, women too sabi better thing. Toke Shea Butter don turn my skin to shine shine bobo. Since that day wey I don dey use Toke Shea Butter, my wife don dey jealous o. Hurry up now, ogbonge promo dey run for Ibadan market and supermarket. Toke Shea Butter, pack and produced by Toke Cosmetics, number 3 Efulamo Close by Maradona Lane B, Ìgbélára, Ìkòròdú, Lagos, and Ogudu Mall, opposite Buka Hut, Ogudu Road, Ojota, Lagos. Ibadan office, Block C9, Sogokoya Complex, opposite Giwa Adini, Ògùnpa, Ìbàdàn. Call 07035420661 or 08130193227. Toke Shea Butter, your skin care is our priority.
Ìbàdàn, Fujicologist live in concert.
Fujicologist náà.
Ẹ̀kú àmójúbà ètò alárinrin tọdún 2025, Fujicologist live in concert. Alẹ́ fàájì rẹpẹtẹ, orin ìlú àlùjọ tó fa kíkì pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ta èdè, ìràwọ̀ òṣèré, adẹ́rìn pòṣónú, àwàdà kẹ́ríkẹ́rì lágbo àwọn ìràwọ̀ amúlùdùn bíi Lẹ́gẹ̀ Miami, Wùmí Toríọlá, Wòlíì Àgbà, Abe Olson, Tèmítọ́pẹ́ Sẹ̀rẹ̀ntínà, General Ọlá, Àpèkẹ́ Ọlá, Fẹ́mi J, Bash the Cash, Most Precious, Vicky Ozain, DJ Biggie Sticks. Regular ticket ₦5,000, VIP ₦20,000, gold ₦500,000, premium ₦1 million. Ìpàdé ní Jogor Center, Liberty Road, Ìbàdàn, lọ́jọ́ 6 oṣù kẹrin, April 6, 2025. Red carpet, aago 3 ọ̀sán ètò máa bẹ̀rẹ̀ láago 4 ìrọ̀lẹ́. Fún àlàyé àti pípèsè àyè sílẹ̀, ẹ pè 08022779856 tàbí 09083280094. Fujicologist live in concert, ó máa dùn yùngbàyùngbà.
Tónítóní Aba Health Care lónìí. Bára ọ̀bá gbẹ́pẹ́pẹ́ tí ọ̀bá jáfọ́ fa ṣe jáṣan àgbà. Bẹ́ẹ̀ bá yà alájẹjù, alámúlù, aláṣejù nínú ìrìn àjò eré.